Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ìjọba ìpínlẹ̀ Kwara, àwa ni wọ́n kó ní wọ́ọ́rọ́ nípínlẹ̀ Kaiama. Ẹ ṣàánú wa, ẹ dákun tó tọ́lá. Wọ́n fún wa lóúnjẹ, wọ́n kọ́ wa lẹ́sìn ìwọ̀nba nǹkan tá a mọ̀ nílé àti mọ̀ níbi ẹ̀sìn Islam, àmọ́ a ní ìdìrànlọ́wọ́ yín. Ẹ fún wa ní ìrànlọ́wọ́ yín torí ìgbà.
ALF Yorùbá TV.
Tó lójúmọ́ tó mọ́ wa lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́jọ́ tètè ní oyún inú gan mọ̀ pé ètò ààbò orílẹ̀‐èdè yìí ó ti di ohun ìmẹ́rí tó ti mẹ́hẹ̀ẹ́. Ogunlọ́gọ̀ ìṣẹ̀lẹ̀ ló ṣẹlẹ̀ ní kọ̀rọ̀kọ́ndú orílẹ̀‐èdè Nàìjíríà tí màá padà wá láti máa ṣe àlàyé wọn ní kọ̀ọ̀kan èjèèjì. Àmọ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀, ìlú mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn agbébọn agbésùmọ̀mí náà ṣe ìkọlù sí ní ìpínlẹ̀ Kaduna. Àkàmọye ẹ̀mí òun ló tún ti ṣe bẹ́ẹ̀ bá ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún lọ. Òṣùpá mà ti somi lójú rètérètè báyìí lẹ́yìn ìkọlù alágbára èyí tí ikọ̀ ISWAP ṣe sí ibùdó ológun ilẹ̀ yìí, èyí tó gbẹ̀mí lẹ́nu ọ̀gágun kan àti ọ̀pọ̀lọpọ̀ ọmọ ogun ilẹ̀ yìí nínú ìkọlù alágbára náà ní ìpínlẹ̀ Borno. Kátúngbẹ́ ti ìpínlẹ̀ Kebbi yẹ̀wò, ọ̀dọ́kùnrin kan ló bú sẹ́kún gbaragada báyìí lẹ́yìn tí ikọ̀ agbésùmọ̀mí Lakurawa tán balẹ̀ bọ̀nà rẹ̀ jẹ́ ní ìpínlẹ̀ Kebbi. Ṣùgbọ́n pẹ̀lú bí gbogbo ọ̀rọ̀ àìséètò ààbò bó ṣe rí ní orílẹ̀-èdè Nàìjíríà, àwọn olóṣèlú náà jagun tiwọn láàrin ara wọn o. Kì í ṣe ẹgbẹ́ òṣèlú kan ṣoṣo ní Tinubu ń gbìyànjú láti jẹ́ kó wà ní orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n Tinubu gangan ló fẹ́ jẹ́ adarí fún orílẹ̀-èdè Nàìjíríà èyí tí kò ní sẹ́ni tí ó yẹ lọ́wọ́ wò. Ẹni tó jẹ́ Ọmọọba Adébáyọ̀ Adéwọlé ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Àwọn ẹgbẹ́ alátakò ní Nàìjíríà ni wọ́n ń ṣagbátẹrù láti ba ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà jẹ́, tí wọ́n sì ń gbìyànjú láti ti ìjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu wó lulẹ̀ kí wọ́n lè ṣe bẹ́ẹ̀ jèrè ọkàn àwọn ènìyàn. Ìgbìmọ̀ ọ̀dọ́ nílẹ̀ Haúsá náà tú àṣírí ọ̀rọ̀ tán tú jáde o. Ìjọba, ẹ dákun, ẹ dábọ̀, ẹ dìde kẹ́ ẹ ṣùgbà wa o. Orí ọ̀fẹ́ kan ṣoṣo tó kù fún wa lèyí. Àwọn abilékọ àti àwọn ògo wẹrẹ táwọn agbébọn jí gbé ní ìpínlẹ̀ Kwara náírà wẹ̀bẹ̀ síjọba orílẹ̀-èdè yìí lápapọ̀. Akúbójú ọjọ́ ṣe rí o níbi gbogbo tẹ̀tí láǹfààní àti máa tó darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV. Ìyá yín náà láti yà láròtọ̀ tá a sì tún dáńtọ́ fún ròyìn lájà òbalẹ̀ bó ṣe ń lọ náà là ń bá dọ́gba, pàtàkì jùlọ lágbọn ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà. Kì í ṣe pé àmú wá láti fi mọ dẹ́rù bára wa, bí kì í ṣe wípé ká lè mọ bí nǹkan ṣe rí lórílẹ̀-èdè yìí ni, ní pàtàkì jùlọ àwọn tó ń bẹ lókè òkun, ká lè máa gbọ́ròyìn ilé bí nǹkan ṣe ń lọ. Èdùmàrè kò ní dá ẹnì kọ̀ọ̀kan wa láàmú, bẹ́ẹ̀ ni kò ní dẹ́rù ba ẹnì kọ̀ọ̀kan wa. Kókó oníròyìn lẹ́tí gbẹ́ látẹnu àyànfẹ́ Elédùmarè, ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ ló kù táwọn sísọ lójú egun rẹ̀. Lójúmọ́ tó mọ́ wa lórílẹ̀‐èdè Nàìjíríà lónìí, oyún inú gan mọ̀ pé ètò ààbò wa ó ti ṣe bẹ́ẹ̀ di ohun ìmẹ́rí. Ogunlọ́gọ̀ ìṣẹ̀lẹ̀ ló ṣẹlẹ̀ ní kọ̀rọ̀kọ̀dọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà, níbi tá a ti kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ìpínlẹ̀ Kaduna. Ìlú mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ wọn làwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí náà ṣe ìkọlù sí lálẹ́ àná ọjọ́ 8 oṣù kẹrin ọdún tá a wọ̀ yìí, níbi tí wọ́n ti ṣekú pa àkàkàmọye ènìyàn ní ìjọba ìbílẹ̀ Kachia, ìpínlẹ̀ Kaduna. Ìlú mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ náà pè ní Pọtakat, Gandanaji, Sabon Akwana àti Akwayadaji ní ìpínlẹ̀ Kaduna. Lásìkò tá a fi kòròyìn jọ, iye ẹ̀mí tó ti bá ìṣẹ̀lẹ̀ náà lọ àbí iye dúkìá tí wọ́n bàjẹ́, a kò tí ì ní ìròyìn rẹ̀ lọ́wọ́, ṣùgbọ́n tá a tún padà máa gbé yín débẹ̀ bí nǹkan bá ṣe rí lápá abẹ́hùn. Òṣùpá mà ti somi lójú rètérètè ò lẹ́yìn ìkọlù alágbára èyí tí ikọ̀ ISWAP ṣe sọ ibùdó ológun ilẹ̀ yìí, ètò gbẹ̀mí lẹ́nu ọ̀gágun kan àti ọ̀pọ̀lọpọ̀ ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí. Ìkọlù alágbára tí ikọ̀ ISWAP ṣe ní abúlé tó pè ní Benisheikh níjọba ìbílẹ̀ Kaga àti Ngamdu tí ń ṣe ìpínlẹ̀ Borno lọ́jọ́ 7 oṣù kẹrin ọdún tá a wọ̀ yìí, ó ní ó ti ṣe bẹ́ẹ̀ gbẹ̀mí lẹ́nu ọ̀pọ̀lọpọ̀ ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí, nínú ètí ọ̀gágun tẹ́pẹ́ orúkọ rẹ̀ ní Oo Brahima tó wà lára àwọn tí wọ́n ṣe bẹ́ẹ̀ di ẹni àkọlẹ̀bò. Ìkọlù alágbára náà ní àwọn ikọ̀ ISWAP náà dédé ṣe nígbà tí iléeṣẹ́ ológun ilẹ̀ yìí tó máa ṣe àlàyé bí ikú ọ̀gágun Oo Brahima yìí bó ṣe jẹ́. Wọ́n sọ dímọ̀ wípé ó gbìyànjú láti sá àsálà fún ẹ̀mí rẹ̀ pẹ̀lú bó ṣe kó sínú ọkọ̀ ológun ilẹ̀ yìí èyí tó jẹ́ ta ọta dànù, nínú tí wọ́n sì sí ní àlàyé pé lásìkò tó ń ṣe bẹ́ẹ̀ tó ń gbìyànjú àti kíkì ọkọ̀ ọ̀hún.
Kó ṣiṣẹ́ òun lọkọ̀ kọ̀ tí kò dáhùn nílẹ̀ tá sì sí ní àlàyé pé ọkọ̀ náà ló ti gẹ́gẹ́rẹ́ mìtì, èyí tí wọ́n sì tún ṣe láti ọjọ́ tó ti pẹ́. Ọ̀pọ̀lọpọ̀ gbà náà tún ní kì í ṣe epo nínú ọkọ̀ ológun ilẹ̀ yìí fún ìpè pàjáwìrì. Nígbà tí àwọn ológun tí wọ́n sì máa ń ṣe àlàyé, wọ́n fi ẹ̀sùn kan ọ̀gá, wọ́n fi ẹ̀sùn kan àwọn tó jẹ́ lọ́gàálọ́gàá lẹ́nu iṣẹ́ ológun ilẹ̀ yìí, nínú ètí wọ́n ní wọ́n ti wu ìwà àjẹbánu, ó ti dọ́ba, nínú ètí wọ́n sì ń kó ọ̀pọ̀lọpọ̀ owó tó yẹ kí wọ́n máa fi ṣe àtúnṣe àwọn ọkọ̀ yìí, wọ́n sì tún máa fi repo sáwọn ọkọ̀ yìí tí wọ́n ń kó jẹ tán dà sí àpò ara wọn, èyí tó mú kí ikú ọ̀gágun ọ̀hún kó wáyé ní ọjọ́ 7 oṣù kẹrin ọdún tá a wà yìí. Bí nǹkan ṣe rí lẹ́yìn ìkọlùkọgbà àwọn oníṣẹ́ láabi ikọ̀ agbésùmọ̀mí ISWAP lẹ́yìn tán sọ sẹ́tàn olólọ́wọ́ bọ́tìnì wa tí wọ́n fún wa ní fọ́nrán rẹ̀ báyìí.
ALF Yorùbá TV. ALF Yorùbá TV. ALF Yorùbá TV.
Káàbọ̀ padà. Ẹ̀ẹ́dì pé lágbára àfikẹ́lẹ́dùmarè kó ràn wá lọ́wọ́, kó má fi ẹ̀mí àwọn ọmọ ológun wa tàfàlà mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Kátúgbẹ́ ti ìpínlẹ̀ Kebbi kágbéyẹ̀wò. Ọ̀dọ́kùnrin kan ló bú sẹ́kún gbaragada báyìí lẹ́yìn tí ikọ̀ agbésùmọ̀mí Lakurawa tán balẹ̀ gbọ́nà rẹ̀ jẹ́ ní ìpínlẹ̀ Kebbi. Ọ̀dọ́kùnrin tí orúkọ rẹ̀ jẹ́ Salisu, tó jẹ́ olùgbé Kawara ní ìjọba ìbílẹ̀ Ṣàngá tí ń ṣe ìpínlẹ̀ Kebbi, ó mà ti bú sẹ́kún gbaragada báyìí. Ǹjẹ́ kí ló fa ẹkún àsùndá? Onáà làlàyé tí ó ń ṣe nínú fọ́nrán tí wọ́n ṣe àfihàn rẹ̀ níbi tó ti sọ nímọ̀ wípé àwọn oníṣẹ́ láabi ikọ̀ agbésùmọ̀mí Lakurawa wọ́n ti ṣekú pa ìyá òun, wọ́n sì tún ṣekú pa ẹni tó jẹ́ ọmọ ìyá kan ṣoṣo èyí tó ní lókè pẹ̀, nígbà tó tún ṣekú pa ọ̀pọ̀lọpọ̀ àwọn mọ̀lẹ́bí nínú ìkọlù alágbára tí wọ́n ṣe lọ́sẹ̀ tí a lò sẹ́yìn yìí. Bákan náà ló tún ṣe ní àlàyé pé ilé òun wọ́n ti dáná sun o, wọ́n tún pa màálù méjì tó tún dáná sun àwọn màálù ọ̀hún tó jẹ́ tó fi ń ṣe ọrọ̀ ajé òun. Bákan náà, ibi tó ń kó oúnjẹ pamọ́ sí, gbogbo ẹ̀ ni wọ́n ti bàjẹ́ báyìí, èyí tí kò ṣẹ́kù tó dùn kankan fún òun lókè pẹ̀mọ́ lásìkò yìí. Ó wá rò lọ sọ́tún, ó rò lọ sósì, ló bá bú sẹ́kún pé òpin mọ̀ ti dé bọ̀ òun nínú ayé yìí, tó dé pé kò síbi tó kù tóun fẹ́ yà sí. Ohun gbogbo tó jẹ́ dúkìá òun ní lẹ́mìí ènìyàn àti ti dúkìá òun ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ tán ti bàjẹ́ pátápátá porogodo báyìí. Ṣùgbọ́n pẹ̀lú bí gbogbo ọ̀rọ̀ àìsétò ààbò ṣe rí lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn olóṣèlú náà ń jagun láàrin ara wọn o. Kì í ṣe ẹgbẹ́ òṣèlú kan ṣoṣo ni Tinubu ń gbìyànjú láti jẹ́ kó wáyé ní orílẹ̀‐èdè Nàìjíríà, ṣùgbọ́n Tinubu gangan ló fẹ́ jẹ́ aláṣẹ wàá ní orílẹ̀‐èdè Nàìjíríà tí ò ní sẹ́ni tí ò yẹ lọ́wọ́ rẹ̀ wò. Ọmọọba Adébáyọ̀ Adéwọlé ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Ẹni tó jẹ́ olùdíje sí ipò ààrẹ láti inú ẹgbẹ́ òṣèlú SDP lọ́dún 2023, Ọmọọba Adébáyọ̀ Adéwọlé ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí lásìkò tán ní ìtàkùrọ̀sọ náà pẹ̀lú rẹ̀ lójú mọ́mọ́wòrán Channel Television. Ibẹ̀ ló ti sọ nímọ̀ wípé ọ̀tọ̀ ojú ọ̀tọ̀ òun ló fi wo ọ̀rọ̀ tó ń bẹ́lẹ̀ yìí o, pẹ̀lú bá ṣe ń ṣe ní àlàyé pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó fẹ́ jẹ́ kí ó jẹ́ ẹgbẹ́ òṣèlú APC nìkan ní ó ṣẹ́kù lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní bẹ́ẹ̀ kọ́ ni òun ṣe rí ọ̀rọ̀ òun o, bí kì í ṣe wípé Tinubu gangan ló fẹ́ jẹ́ alágbára tí ó sì máa pàṣẹ lọ ní igun orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá ṣe àlàyé pé tí nǹkan bẹ́ẹ̀ tó bá wà lè ṣẹlẹ̀, kò tiẹ̀ tí kan ẹgbẹ́ alátakò, bí kì í ṣe pé ẹgbẹ́ òṣèlú APC gangan òní wọn kọ́kọ́ ṣe bẹ́ẹ̀ fi ẹgbẹ́ ọ̀hún tí wọ́n fi tọ́wò nínú ètò sí ní àlàyé pé Tinubu ní ó máa pàṣẹ, ní tó bá sì ti sọ báyìí òun lábẹ́ ò máa gé òun lójú ìwòye ti tòun o. Ọlọ́wọ́ bọ́tìnì wa ẹgbẹ́ wa débẹ̀.
In my own candid observation, following the evidence, Nigeria is not going towards a one-party state. What Nigeria is at risk of is a one-man rule. And if anybody is in APC who thinks that President Bola Ahmed Tinubu is trying to help APC to become the dominant party and one-party state, that's not the agenda. The agenda is to have a one-man rule. The first victim of that one-man rule is even the APC itself, because they are inside there and they are getting used to having no internal democracy.
They are getting used to being dictated to by their leader, who is the president now. So they are not that robust political party like the ANC or other political party you find in Africa where there are internal processes and the people in the party are stronger than those who are in government, and the people in the leadership of the party are in charge of performance, measurement, and supervision of government.
Ẹ káàbọ̀ padà. Àwọn ẹgbẹ́ alátakò lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ṣagbátẹrù láti ba ètò ààbò orílẹ̀‐èdè Nàìjíríà jẹ́, láti lè ba ìjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu náà jẹ́ nìkan tí wó lulẹ̀. Ìgbìmọ̀ ọ̀dọ́ nílẹ̀ Haúsá náà tú àṣírí ọ̀rọ̀ jáde o. Ìgbìmọ̀ àwọn ọ̀dọ́ ní ilẹ̀ Àríwá tí ń ṣe Haúsá ó ní wọ́n ṣe àlàyé ọ̀rọ̀ yìí nígbà tí wọ́n ní ìtàkùrọ̀sọ pẹ̀lú àwọn oníròyìn, níbi tí wọ́n ti ṣe ní àlàyé pé pẹ̀lú bí ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà bó ṣe dà lásìkò yìí, kì í ṣe nǹkan míì bí kì í ṣe pé àwọn ẹgbẹ́ alátakò ó ní wọ́n ń ṣagbátẹrù tá sì ń ṣùgbọ́n àwọn agbébọn agbésùmọ̀mí tó ń domi àláfíà orílẹ̀-èdè Nàìjíríà láàmú. Níbi tán ti ń ṣe àlàyé láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ ààrẹ wọn, ibẹ̀ ló ti sọ bímọ wípé ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀, ká ti bí lẹ́bẹ̀, ká fi mọ́ọ̀lẹ̀ jẹ, ká sì ti bí ìsáná, ká fi kíyèsí oògùn. Ó ti ṣe wá jẹ́ pé gbogbo ìgbà tí wọ́n bá ti ń ṣe bẹ́ẹ̀ gbìmọ̀ ètò ìdìbò míì, ó láìsí ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà ló máa ń lékè ńkà tó sì máa ń nípọn sí i. Ó ní ta ni ò mọ̀ wípé àwọn ẹgbẹ́ alátakò ó ní wọ́n fi ẹ̀mí àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n fi ń ṣe bẹ́ẹ̀ ṣe tí wọ́n fi ń ṣe òṣèlú nílẹ̀, tí wọ́n sì ń gba ẹ̀mí lẹ́nu àwọn èèyàn kí wọ́n bá lè sọ ìjọba tó wà lórí àlééfà, kán bá lè sọ lẹ́nu, káwọn bá lè rórí ọ̀fẹ́ láti dórí àlééfà. Àwa ni ó ti tó gẹ́ o, àwọn ò fẹ́ irú nǹkan báyìí mọ́. Nígbà tá a bá pa gbogbo èèyàn tán, èèyàn mélòó gan ni ó kù tí ó ṣètò ìdìbò pẹ̀lú wọn? Ọlọ́wọ́ bọ́tìnì wa, ẹ jẹ́ ká rí fọ́nrán rẹ̀.
Cycle shows the same signature. A sharp spike in kidnapping, banditry, and coordinated arson. This is not coincidence. This is coordination. The allegation. This recurring trend points to a deliberate, sustained effort by elements within the oppositions who are determined to destabilize our nation for crude political advantage. The consistent timing of these security breaches strongly suggests they are being fueled and sustained to create fear, confusion, and distrust among the people. We therefore allege with full conviction and supporting intelligence that certain actors within the oppositions are complicit in sponsoring and fueling insecurity as a strategy to weaken the state.
Ẹ káàbọ̀ padà. Ilé náà láfi ṣẹnu wá dédé síbi. Ó bani lọ́kàn jẹ́, ó sì ṣe bẹ́ẹ̀ gbomijé lójú ẹni. Ìjọba, ẹ dìde, ẹ ṣùgbà wa, ẹ dákun, ẹ ràn wá lọ́wọ́. Oore ọ̀fẹ́ kan ṣoṣo ló kù fún wa báyìí. Àwọn abilékọ àti àwọn ògo wẹrẹ tán wà táwọn agbébọn jí gbé ní ìpínlẹ̀ Kwara náà rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba o. Ẹ rántí ìkọlùkọgba alágbára tó ṣẹlẹ̀ ní agbègbè Woro ní ìjọba ìbílẹ̀ Kaiama tí ń ṣe ìpínlẹ̀ Kwara nínú oṣù kejì ọdún tá a wọ̀ yìí, níbi tó ti ṣekú pa ogunlọ́gọ̀ àwọn ènìyàn, tó sì tún jẹ́ àwọn obìnrin abilékọ àtàwọn ògo wẹrẹ tán jí wọn kó. Lásìkò yìí, àwọn ènìyàn tó ń bẹ lákàtà àwọn oníṣẹ́ láabi agbébọn ọ̀hún, olóǹkà wọn jẹ́ 176 tó ń bẹ ní àkàtà wọn, èyí tí wọ́n sì ti ń rawọ́ ẹ̀bẹ̀ síjọba ìpínlẹ̀ Kwara àti orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀ wípé àwọn ènìyàn ti fáwọn lórí ọ̀fẹ́ tó nínú ìtàn sí ní ìgbà ìkẹyìn rèé tán fi orí ọ̀fẹ́ ọ̀hún sílẹ̀. Wọ́n wá rawọ́ ẹ̀bẹ̀ pé ká dákun, ká tètè wá gbà wọ́n sílẹ̀ kúrò ní àhámọ́ táwọn wà yìí láti oṣù kejì títí di oṣù kẹrin èyí tá a wà lásìkò yìí. Ọlọ́wọ́ bá tì ní wọ́n fún wa ní fọ́nrán rẹ̀ tí fi ṣẹnu mi dédé síbi tí sì fi kí wa wípé ire àtayọ̀ látijọ́ máa fi pàdé ní kòpẹ́kòpẹ́. Ó dàbọ̀.
Please help us. We are begging you. This is our last opportunity that we have, and they teach us the thing that we don't know at home. Like just kalma la ilaha illallah, tawhidi. We lack tawhidi at home. Even though those people that they are at home, they know that we lack tawhidi, but we are here, they teach us everything and we understand everything. Inshallah, by the name of Allah, we understand everything, and they are not beating us, they are not they give us food and place with water, everything is available. But we are still begging you, please, we beg you, please, this is our last opportunity, please.
Asalaamu aleykum warahmatulahi wabarakatuh. Ẹ̀yin ẹ dákun, ẹ ṣàánú wa. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ìjọba ìpínlẹ̀ Kwara, àwa ni wọ́n kó ní wọ́ọ́rọ́ nípínlẹ̀ Kaiama. Ẹ ṣàánú wa, ẹ dákun tó tọ́lá. Wọ́n fún wa lóúnjẹ, wọ́n kọ́ wa lẹ́sìn ìwọ̀nba nǹkan tá a mọ̀ nílé àti mọ̀ níbi ẹ̀sìn Islam, àmọ́ a ní ìdìrànlọ́wọ́ yín. Ẹ fún wa ní ìrànlọ́wọ́ yín torí ìgbà kẹ́yìn tí wọ́n fún wa níyì, wọ́n ní ká jáde ń bì.
Ẹ ṣàánú wa, ẹ ràn wá lọ́wọ́ nítorí tọlọ́run. Gbogbo ibi tíjọba wà, ẹ dákun, ẹ ràn wá lọ́wọ́, ẹ ṣàánú. Àwọn ò fìyà jẹ wá bẹ́ẹ̀, wọn ò sì ní wá lára, àmọ́ rẹ̀ lọ́wọ́ yín là ń wá. Ẹ ṣàánú wa, ẹ ràn wá lọ́wọ́ o.
Assalamu alaikum warahmatullahi ta'ala wabarakatuh. Ètò bó soko ètò bó anabi iye baye bari yi ga ibona dama na shi aku woro na iza 176. Ètò bó soko ebo ibo awe gwaza na jo awu iyari amagi to ko amadanya amma ali na idabo na soko gbugi gato iye baye gwamna yi shi to minista yi shi ci gana liyayi a ga na la idanan ga last opportunity yo ya kara de rubia ebo ibo soko e ga ya ijabo na ma e ga ya ijabo na ma idegi wa gi yegi kama.
ALF Yorùbá TV.